Evangelist Dr. Taiwo Amos Hasan Báńkọ́lé efolo méjì ọbẹ̀ ọmọ ìṣàgá olómù ni ọmọdé rẹ́mọ làbọ̀ ṣe nídìílé màmá ẹ o. Ẹ̀yin lọmọ alájẹmọ afọ̀sàwọlẹ̀ turuturuturu, ọmọ ìmàlẹ̀ tí ń gbénú tẹ́yọwọ́ àgàdà ni tí ń gbénú ọ̀fẹ́ tìró ìjà, ọmọ láyọ̀dé làfọ̀ ṣẹ. Èfóòlù ọbẹ̀ bòdọ́rùn kí wọ́n lájúlé ọ̀run. Èmi elérò pàtúlẹ̀ ríra o, òdìgbà kan náà Hasan máa ti lọ o. Òdìgbà kan náà Hasan máa ti lọ o. Ó dárí náà kó ó dojú àlà, Hasan máa ti lọ. Hasan máa ti lọ o, Hasan máa ti lọ. Òdìgbà kan náà Hasan máa ti lọ o. Bódélé kí wọ́n lọ́rùn o, Hasan máa ti lọ. Òdìgbà kan náà Hasan máa Abdul ò lè gbàgbé ẹ o, Hasan máa ti lọ.
ti lọ.
Òdìgbà kan náà
Hasan máa ti lọ.
Àwọn olùmọ̀tẹ̀mẹ́lẹ́ gbàgbé rẹ̀ o, Hasan máa ti lọ. Òdìgbà kan náà Hasan máa ti lọ. Ó ṣe é pé o, kò ṣe é pé. Ó ṣe é pé o, kò ṣe é pé. Àsáni ṣe é pé náà, kò ṣe é pé. Ìbá ṣe é pé màá gbé tèmi. Àsìkò ìbá má ṣe é gbé. Eríkú lóko àkókò ìwálé. Ẹ̀fọ̀n kú lóko àkókò ìwálé. Eríkú lóko àkókò ìwálé. Ẹ̀fọ̀n kú lóko àkókò ìwálé. Lánìkan kú nílé àkókò oko. Ojú ẹlẹ́kùn ó níyànná. Ìlú ẹlẹ́kùn omi tòwèrè. Èkíkọ́ ẹlẹ́kùn méjèèjì ọbẹ̀. Báwo lẹ́kọ̀ọ́ tún àbẹ̀wùrà gúnyán? Báwo lẹ́ni ilé àbẹ̀rọ̀ ọ̀rẹ́ ní abájá oró dẹ̀dẹ̀? Òkò ọ̀nà ó ṣe é gbé o, ó ṣe é gbé. Ó ṣe é gbé náà, kò ṣe é gbé. Agbésùnkún ara rẹ̀ àrò.
Ní yàrá òkè ayọ̀. Àtàní máa ṣeré rẹ̀ o, máa ṣeré rẹ̀ o, a lè ṣeré ẹni kan bẹ̀rẹ̀ máa mọ̀ o, máa ṣeré rẹ̀ o, máa ṣeré rẹ̀ o, a lè ṣeré ẹni kan bẹ̀rẹ̀ máa mọ̀ o. Ọmọ ṣàkóra, má ṣe lè dè lẹ́yìn rẹ̀. Ìṣàgá olùkùn àtàkùn lélé kókélé. Mo dọ́run mo kí wọn láwùúlé ọ̀run. A ò lè pè kó máa jọkùn o. A lè pè kó máa jẹ kò ló. Òun ọjà lájúlé ọ̀run ni kò máa bá jẹ. Àṣà efódò méjì ọbẹ̀ mo kọ́ mọ́ṣàkóra òkú olúwo. Ọba ní ṣàkóra. Ọba ní ṣàkóra. Ẹ̀kú ìlédè o. Ọlọ́pẹ́ gbogbo yín pátápátápátá. Gbogbo àdán wọ́n ṣe léde lẹ́yìn ẹbí rẹ̀. Tàwájú ilé o. Tàwájú ilé o. Kò gbẹ̀yìn kulé o. Kò wá ò dàrú àwọn ẹgbẹ́ rẹ̀ ṣe. Tàwájú ilé o. Àṣà kò gbẹ̀yìn kulé o. Báwọn kọ́lé tàwájú ilé o. Kò gbẹ̀yìn kulé o. Kò wá ò dàrú àwọn ẹgbẹ́ rẹ̀ ṣe. Tàwájú ilé o, kò gbẹ̀yìn kulé o. Tàwájú ilé o, kò gbẹ̀yìn kulé o. Kò wá wò dàrú àwọn ẹgbẹ́ rẹ̀ ṣe. Tàwájú ilé o, àṣà kò gbẹ̀yìn kulé o. Tàwájú ilé o, kò gbẹ̀yìn kulé o. Kò wá wò dàrú àwọn ẹgbẹ́ rẹ̀ ṣe. Èkúté lágbólé olórin New Dimension ní eré ìbílẹ̀ ṣáájú.
Ẹni pariwo pẹ̀lú ọ̀gájà.
Ọ̀sápọ̀ ẹ̀kọ́ mi dáadáa. Èkúté lágbólé olórin New Dimension ní eré ìbílẹ̀ ṣáá ni. Láyé àtijọ́ ní gbogbo orin tó ń kọ, fújì ò pẹ̀lú rárá, kò sẹ́ni tó mọ̀ fújì. Alhaji Síkírù Àyìndé, bàbá Barrister mi, lọ́sọ̀ wéré ní fújì kí gbogbo ayé tó máa kọ́. Òun lèmi náà wò, lèmi kan fi dàbí ọgbọ́n. Mo torí Èkúté ní mọ́tàbù sí, káwa kan lè máa rórí kan, káwa kan lè máa rórí. Onílù mi fi ìlú sí, ó yẹ bá mi fi ìlú sí. New Dimension lè kú tẹ̀yìn, ó yẹ bá mi fi.
Sáyò